Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Daddy mi. Àmì tọ́jú yé. Jídé mi kò sọ̀rọ̀ kò kí ẹ bàbá mi. Ó ṣe ẹ́. Ọ̀nàrẹ́bù ti wọ bọ́dì. Onílù mi, ó ti mọ ọ̀nàrẹ́bù gan-an. Àsùngbàgbé onímọ̀ ẹ o. Ọlọ́lá yẹlò ní tèmi o. Fàtúmọ̀ abẹ́rẹ́ lọ olórin kan tí mo fẹ́ kọ fún mọ́mì. Ah! Ọlọ́run tó dàbí ènìyàn. Ènìyàn ènìyàn bá dàbí Ọlọ́run. Wọ́n ìbá ṣe ayé bá ṣe fẹ́. Wọ́n ìbá torí ayé gbogbo. Wọ́n ìbá pa wọ́n bí ọtí. Wọ́n ìbá torí ìjà. Ènìyàn ará ní pín ẹ máa kú ìyàwó. Ìwọ kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló wọ́ mi dàgbà. Sísá mi kọ́. Ṣóyàgà, ṣóyàgà. Bóyá mú kàró èrò ṣe. Ọmọ lọ́jọ́ ìbí àná. Ọmọ bọ́lá alágbò mi o. Táyà. Táyà máa bá. Ọlọ́jọ́ ìbí àná.
Imagination, olódi sọ́nà ọ̀fà wàdà. Ìjẹ̀bú, ọmọkùnrin àtọmọkùnrin tó ń ṣe tí ó bá lè. Bàbá mi fẹ́ sí ló péré. Ìmúra ètò. Bóyá kò ṣe délé délé o, ọmọ mi o, délé délé o. Àwọn bàbá mi jíde o. Jíde o, jíde kò sọ́mọ́ o. Bàbá wa o, jíde kò sọ́mọ́ mi. Àwọn délé o. Àwọn délé délé o. Ẹ̀sìn tó mi dáadáa. Ikú ọmọdé o. Ìyá wà kára mi. Àwọn délé délé o. Bàbá mi. Èèyàn délé délé o. Gbogbo tábà mi lọ́wọ́. Délé délé o. Bàbá mi. Àtọ́kẹ́ padà mo kí ẹ̀ lọ́wọ́. Àtọ́kẹ́ padà mi. Délé òdúlé o. Délé délé o. Àwọn jíde jíde o. Jíde jíde mi. Jíde jíde o. Ah, jíde jíde mi. Àwọn tí délé délé o. Àwọn tí ẹ̀mí rà mí. Àwọn tẹ́mí rà náà bọ́ bá tì mí. Ah, délé délé o. Àwọn tí jíde jíde o. Àwọn jíde jíde o. Sùúrùtù bàbá mi. Àràbà ni bàbá ẹ̀dẹ̀ bàbá ni bàbá. Sùúrùtù bàbá mi. Àwọn délé délé o. Ah, délé délé o. Àwọn tí jíde jíde mi. Àwọn jíde jíde bàbá mi. Àwọn jíde jíde o. Sọ́kọ́ mi o. Jíde jíde o. Àwọn Sàlámì Adébáyọ̀ mi. Jíde jíde o. Ọ̀rọ̀ ìpàdé tuntun. Ìjọ lẹ́sẹ̀. Wọ́n ti máa gbọ́. Wọ́n ti máa gbọ́. Bámi tọ́jú sínú òmèmé. Ìjẹ̀ṣẹ̀ ṣeré onílẹ̀ omi ọmọ ẹlẹ́ni ọ̀tẹ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀.
Èèyàn Láìdé, èèyàn Láìdé làwà.
Mímọ́ mi lè ní wòlíì tó ṣe. Àwọn ṣiṣẹ́ parish mi. Gbogbo tuntun mímọ́ mo rí ẹ. Lásìkò bàbá mi mo kí ẹ lọ́wọ́. Gbogbo gbọ́mọ parish mi. Gbogbo ṣáà mi. Ọ̀làláyé mo bá ròde.
Wọn ẹ máa bọ̀. Àwọn tá a fẹ́ ṣẹ́ owó Àbọ̀lọ́rẹ́ wà mí, ẹ ṣẹ́ owó lọ́wọ́ ẹ̀, ó máa fún yín discount.
Orí àtinútinú, òbébé, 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 òbébé. Bóyá sẹ́yà dọ́là. Òbébé dọ́là. Sẹ́yà dọ́là èdè. Òbébé dọ́là. Tí òbébé máa bọ́
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.